Ìbéèrè mi ṣe kò ní ṣe pẹ̀lú hádùn àtẹ́yìnbá àti àbíkí. Tí ó bá ṣe ọkọ tí ọkọ bá kọ ìyàwó rẹ̀ kí tó jẹ́ bíkìrì tó fẹ́ ní ẹni tó sì mọ ọkùnrin rí, ó wá kọ kó tó súnmọ́ kí aláṣọ wa ní ibẹ̀. So irú ẹni bẹ́ẹ̀ yẹ tó bá ṣe àṣemáṣe, ṣé ẹ̀tìbáàrù bíkìrù ní ṣẹ̀ríà ọkùnrin níbi hádùn àbí àtẹ́yìb kó tó di pé ó fẹ́ ọkọ mi ò ṣe àṣemáṣe, àmọ́ ọkọ alákọ̀ọ́kọ́ súnmọ́ ló fi kọ́lẹ̀?
Question àkọ́kọ́ ní ti náà ìdáhùn ìbéèrè àkọ́kọ́ ní pé ẹni tó bá fẹ́ ọmọge, ó ti ẹni tó bá fẹ́ ẹni tó pé ọ̀nà ìjọba àti ẹ̀kọ́ fẹ́ nǹkan mi nínú ìṣẹ̀lẹ̀ ó ti ṣe ìlú lórí ẹ̀ ló jẹ́ pé bẹ́ẹ̀ tó bá bọ̀bìnrin sọ̀rọ̀ fún fẹ́ lọ́dọ̀ abẹ́ tí wọn bá ti tí ò ti sún ìkì kò tí ìyàwó ẹ̀ o máa tó àwọn tẹ̀lé tó pépà ẹni tó bá sọ̀rọ̀ fún fẹ́ fẹ́ wọn ò tí ì lẹ́kọ̀ọ́ kọ́ síra wọn rárá. Wọn lè jọ máa mú papọ̀, wọn lè jọ máa papọ̀, wọn lè jọ máa papọ̀, wọn lè jọ máa travel. Àwọn tó tilẹ̀ fi ìgbé òbí so sábà ní tó fẹ́ ẹni tó bá fẹ́ ọmọ kì í jẹ́ pé tó ti so igi lórí ẹ̀. Bí ẹ bá níbi so igi sọ́wọ́ lọ́wọ́ àtẹ̀lẹ̀ lọ́dún náà ẹ̀ ṣàtàkùn ọmọdún 6 ẹ̀hẹ́n. So ọ̀ṣẹ́ àkọ́tí bí àwọn ti ìyàwó ẹ̀lágbà ẹ̀ náà nìyẹn. So ẹni tí ó bá ṣe ìgbé ọmọ kì í tí ẹ̀kọ́ wá ti sùn tó máa fi wá ní kí ẹ̀ so kọ́lẹ̀ nàbí ó kọ́lẹ̀. So ẹ̀sẹ̀ tó kọ́lẹ̀ irú obìnrin yẹn so bí ìdájọ́ tí ẹ bá kọ obìnrin lẹ́nà lórí yẹn pé no ní tí wọ́n ní pé ìdájọ́ yàtọ̀ sí ti ẹni tí ó ti súnmọ́ kò ní ṣe ẹ̀dá. So gẹ́gẹ́ bí sọ pé yá ayé àtàlẹ́ ní àwọn ẹ̀rẹ́ akẹ́kọ̀ọ́ ẹ̀rẹ́ tó mọ̀ tẹ̀lé ثم تطلقون من قبل أن تمسوهن فما لكم عليهن من تعتدونها. Ẹ̀yin ọmọ mi ní tẹ́ ẹ bá nàkàtúntò mẹ́ta tẹ́ ẹ bá fẹ́ wọn nìkan ọ̀gbọ̀n tó máa àkùdù ẹ̀ ìlà àkọ́tùm àlẹ́ ìlà àkọ́tùm àlẹ́ yìí tẹ́ bá jákùdù tẹ́ ẹ kọ́kọ́ ìdílé wọn lórí tẹ́ ẹ wá kọ̀ wọ́n lẹ̀ lẹ́yìn ìgbà wọn kẹ́ tó súnmọ́ wọn, wọn ò ní ìgbà tí wọ́n ṣe o ṣe àpé dà kí wọ́n ti mọ̀ pé àpòlùkò òṣèré tí ẹ̀ka ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àbí òsín bẹ́ẹ̀ gbàjọ́ òsì súnmọ́ kí tó ní ìgbà tí ó ṣe kò tó ṣe ká sóye àyíbá àwọn tọ́ba tó pé tó bá sọ pé òun fẹ́ fẹ́ padà àbí wọ́n jọ gbọ́dọ̀ ayé àti àtàkì sóye yóò sọ ègìmù jẹ̀dí sóye wa yóò sọ ègìmù jẹ̀dí mi sóye wa nítorí pé òní ìjà tí ó ṣe tábìlì pé bọ́lá bí sàlá àkùbá dé àbí òun tàlá kò dé sàlá àkùbá so ìyẹn ló fi máa wà lọ́wọ́ nínú kí ni ìbéèrè kejì?
Number two. Obìnrin yẹn ǹjẹ́ tó bá ṣàṣemáṣe rọ́júmù ni wọ́n obìnrin tó kọ́lẹ̀ tó sì ní ìbálẹ̀.
Ṣé ń ro ọkùnrin yẹn gbàtọ́ kọ́lẹ̀ tán àwọn àti tí wọ́n ta epo tí wọ́n kọ́lẹ̀ tọkọ̀ sí sùn àwọn lọ ṣe ìgẹ̀rí.
Ó lè dìnnà.
Wọ́n lọ sí zina. So wọ́n lọ zina ẹ lọ́gbẹ́ àpèyọ́bà ìjẹ́ àpèyọ́bà jẹ́ adélébọ̀ tó bá ti pẹ̀lú pé má jẹun kí ọkọ ti kọ́kọ́ ti sọ́mà ní ẹni tó máa ti dé wọn sọ ẹ́ wọ́n sì jẹ́ òjé ẹ̀ wọ́n sì alájẹ wọ́n sì jáde rẹ̀ wọ́n mọ̀ bẹ́ẹ̀ ni. So ìtọ́ yẹ pé pẹ̀lú pé ká so igi iná àbá ni so wọ́n sọ pé wọ́n lè sọ ṣùgbọ́n tọ́jú àwọn tó méjèèjì náà ni wọ́n máa ṣètò báyìí kí wọ́n so igi kí wọ́n fẹ́ kọ́ ọkọ̀ lè súnmọ́ so Ọlọ́run bá yà tó ní wọn.
Ẹ máa tún ẹ̀.